Ọ̀run gbàlejò, gbogbo ayé ń sunkún. Omilẹgbẹ ọmọ aráyé náà ní somi lójú bí àṣà òun. Àjọkẹ́ Gold kú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ń jáde. Ọ̀run gbàlejò, gbogbo ayé ń sunkún. Omilẹgbẹ ọmọ aráyé ló ń somi lójú bí àṣà òun. Àdùkẹ́ Gold dolóògbé, ọmọ Àjàyí gbèsè po. Ikú dóró, ikú mẹ́ni rẹ lọ. Ikú pagbe bí ẹni tí ò lè dárò. Ikú pàlùkò bí ẹni tí ò lè kó sùn. Ikú pọmọ Àjàyí bí ẹni tí ọ̀lọ́lọ́hùn ọba. Àdùkẹ́, bí kú bá ń gbowó àbá fún lówó, bí kú bá ń gbẹran ní àbára gbogbo funfun. Ikú ò gbowó, bẹ́ẹ̀ ni ọmọ Àjàyí ikú ò gbobì kó tó mú ọ lọ sálákejì. Àdùkẹ́ Gold, ẹ̀yin máa gbọ́hùn sọ̀hún, máa gbọ́hùn sógo, má jọ̀kùn bó ọba dé sàré. Ọ̀run gbàlejò, gbogbo ayé ń sunkún. Omilẹgbẹ ọmọ aráyé náà ní somi lójú bí àṣà òun. Àjọkẹ́ Gold kú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ń jáde. Ẹ kọ́kọ́ dúró ní gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, kí ló dé? Ẹ ọmọ ọdún mélòó lájọ Àdùkẹ́ Gold? Ọmọ ọdún mélòó ni? Tóníkàlùkù wá ń sọ ẹ ọtẹ́ ń di ni ó ṣe kinní kan ni. Ìwọ náà tẹ́tí ẹ̀ ọtọ́ bọ̀ nǹkan, ìwọ náà tọ́ bọ̀. Mò ń bọ̀ náà, ẹ kọ́kọ́ gbọ́ ilé yìí ná. Wọ́n ẹ gbọ́ ohun tí ẹni tẹ̀ kọ́kọ́ sọ náà, mo fẹ́ sọ lórí ẹ̀ ní ẹ gbé wá.
Bẹ́ẹ̀ náà ń dá wáyé.
Gbọ́n tó sọ ń bẹ̀ yẹn, ẹ bá mi share fídíò yìí gan, ẹ bá mi share rẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ó ò ní kú tògótògó, ayé ò ní pa ọ́, wọn ò ní fi ọ́ rúbọ ògo.
Ṣé ń gbọ́?
Wọn ò ní fi ẹ̀mí rẹ san gbèsè ògo, wọn gbèsè ògo, wọn ò ní fi ẹ̀mí rẹ ṣètùtù ògo.
Ṣé ń gbọ́?
Àwọn ìka wòlíì ò ní fi ẹ̀mí ọmọ rẹ ṣètùtù ògo. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí dáadáa. Orin kan, Àdùkẹ́ Gold kọrin kan ní bíi last year.
Kí ló kọ?
Last year.
Kí ló sọ?
2 years ago báyìí, kì í pé 2 years. Ó ní wípé ó ní òun di ẹbọ. Ó lóun di ẹbọ, ṣùgbọ́n ohun yìí, ohun Sátánì ni. Ohun tó bá ti di ẹbọ kì í wà láàyè. Bíbélì ní Ọlọ́run fún wa ní ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo tí í ṣe Jésù Kristi. Ó ní a fi ṣe ìràpadà, a fi ṣe ẹbọ fún gbogbo aráyé.
Ẹ̀rẹ̀ ló ń ẹbọ, Sátánì ni.
Ẹbọ kì í tún dúró láyé mọ́. Bó bá jẹ́ pé ewúrẹ́ ni, àgùntàn ni, ohunkóhun ni tí wọ́n bá ti pè lóhun ètùtù, tí wọ́n pè ní ẹbọ, tó bá tá bá ti lè sọ di ẹbọ, ẹni yìí ò lè wà láàyè mọ́. Lórúkọ Olúwa, gbogbo ìwọ tó tẹ àmì tó bá mi share fídíò yìí, ayé ò ní fi ọ́ rúbọ fọ́mọ ẹlòmíì, wọn ò ní fi ọ́ rúbọ ìjọ, wọn ò ní fi ọ́ rúbọ ìlú. Bó ṣe ń tẹ láìkẹ́ yín dẹ́rù kèrúdò sílẹ̀ nígbà yẹn lórí ọ̀rọ̀ mo dẹbọ. Ṣùgbọ́n Tọ́pẹ́ Àlàbí kọrin kan lórí stage yẹn, òun yí tiẹ̀. Ẹ̀mí kan ló sọ fún pé lójú ẹsẹ̀ ìwọ kọ tiẹ̀ báyìí pé ìwọ ti di àbọrú àbọyè. Sórí ìtumọ̀ àbọrú àbọyè, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ mi o, ẹ farabalẹ̀ o.
Ó yá. À ń gbọ́.
Tí àwọn babaláwo bá ti lọ sí gbòòrò àti wọ́n lọ sí gbòdì tí wọ́n lọ rúbọ, tí wọ́n bá ti wá ń bọ̀, àwọn babaláwo.
Ẹ̀yin, ẹ gbọ́ ohun tí alàgbà yìí sọ. Ẹ gbọ́ ohun tí alàgbà yìí sọ. Ohun tí alàgbà yìí sọ kò rí bẹ́ẹ̀, nítorí pé Àdùkẹ́ Gold ó kọrin ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, ó pèrè ẹ̀ ní ẹbọ, pé òun ti di ẹbọ. Alàgbà yìí jẹ́ kó yé wa pé ohun Sàtáànì, ohun èṣù ni. Nàláì, ohun èṣù kọ́. Èèyàn pèrè ẹ̀ lẹ́bọ kò túmọ̀ sí pé nìyẹn ó máa kú. Ẹja kọ́kọ́ wò ó nínú ayé lónìí, ẹlòmíì, àwọn kan jẹ́ nickname ìnagijẹ tó ń pèrè ẹ̀ ní ikú. Ẹ̀yin kábíyèsí, ikú bàbá èyí.
Ọmọ kútùkù ò gbọ́dọ̀ pa.
Ọmọ tí kú ọ̀gbọ́dọ̀ pa, tárùn ọ̀gbọ́dọ̀ ṣe, wọ́n ń pè ní kú.
Ọmọ òfò, ọmọ àdánù.
Wọ́n lọ́ mú òfò ọmọ àdánù kò torí ẹ. Ẹ dákun, ẹ mọ iye ọdún tó lò lóde ayé ni. Ẹ sọ fún mi. Wọ́n pèèyàn ní ikú kò túmọ̀ sí pé yóò kú nítorí pé ẹ̀ ní kú. Ẹlòmíì pé rẹ̀ ní adírẹ́ tó pé rẹ̀ ní ẹbí àwọn kan ló ń jẹ́ èṣù tó fi ń jó kọ sẹ́sù ni wọ́n ni. Ó ti yé yín. Àfẹ́ni tó bá fọwọ́ ara rẹ̀ fa ohun tí ò yí òun ló kù. Ẹ bá fọwọ́ ara rẹ̀ fa ikú ọ̀tán. Mò ń sọ eléyìí fún yín wípé Àdùkẹ́ Gold ó kọrin ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, ó pe rẹ̀ ní ikú, ó pe rẹ̀ ní ẹbọ. No, tí Israel bá gbéyàwó tó bá dé àwọn àyè kan, àyè tó mọ̀ yẹn dé, àyè tó lágbára ni. Ẹbọ rírú ẹbọ ní gbé ni ẹ̀rú ẹbọ kò má gbèyàn. Ẹbọ ó lágbára ju oògùn lọ. Oògùn tí wọ́n ń ṣe yẹn, ẹbọ lágbára jù lọ. Wọ́n nígbà tọ́rùnmìlà ń bọ̀ ní kọ̀lé ayé, wọ́n ní kó rúbọ.
Ó gbọ́rọ̀ ẹbọ ó rú.
Ọgbọ́n rírú ẹbọ rù, ọgbọ́n títú àtùkẹ́sùn ó tù, ayé wa rọrùn fún un. Ìjọ tó torúbọ tẹ́bọ fín, ìjọ ní ń jó ayọ̀ ní ń yọ. Ẹ tún máa gbọ́, ẹlòmíì lè sọ ní wọ́n gbẹ́jẹ́ màá rúbọ pa ẹ́ ni, pé màá rú ẹbọ pa ẹ́ ni. Sàpọ̀ máa fi ń sọ̀rọ̀? Ó pèrè ẹ̀ lẹ́bọ, ìṣẹ́gun lẹ́bọ. Ẹ lọ bèrè dà babaláwo, ìṣẹ́gun òun ni ẹbọ. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ bóyá nínú ìlú wọn ní ẹsẹ̀ tutù ẹrúbọ, tó bá rú ẹbọ, ẹbọ òfin, ẹbọ dà, ẹbọ gbéra yóò gbòde ọ̀run lọ ni. Agbára tí ń bẹnu ẹbọ ó kọjá ohun tẹ́ ń sọ yẹn. Èyàn pèrè ẹlẹ́bọ kò túmọ̀ sí pé yóò kú. No. Ẹtú wá ń jẹ́ kó yé wa pé ìyá wa Tọ́pẹ́ Àlàbí, ẹ̀mí kan wá gbé wọ̀, òun wá yí tiẹ̀ padà. Ó ní òun ti dàbọ́rúbọyè, àbọ̀yè bọ́ síṣẹ́. Wọ́n fi ń kíyàn ni, àwọn babaláwo fi ń kíra wọn ni. Bí ìgbà táwọn mùsùlùmí sọ pé àsàlámù àlékún wàràmùtúláì wàbàràkàtùhù, àwọn kìrìsìtẹ́nì sọ pé shalom shalom. Àwọn babaláwo wọ́n máa kàn ní àkọwọ̀ àbọ̀rúbọyè o. Babaláwo sọ tí wọ́n kànlẹ̀kùn ẹ̀yìn sọ pé nígbà tó bá sọ pé àbọ̀rúbọyè, òun sọ pé àbọ̀yè bọ́ síṣẹ́. Agbó atọ́ o. Ilẹ̀ jókòó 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 jókòó, ọtí ẹ̀ mọ́ rìn sátìrí, wọ́n fi kíra wọn ni. Ẹ má jẹ́ máa dorí ọ̀rọ̀ kodò. Ohun tí ọ̀dà ò lóókọ méjì kò da ní jẹ́. Ẹ má dorí ọ̀rọ̀ kodò mọ́. Àbọrúbọyè, àbọyè bọ́ ṣíṣẹ, àwọn baba aláwo wọ́n fi ń kíra wọn ni. Àwọn kan wà ọmúṣàṣègùn iléèwé o, kíkí náà ní gbólóhùn yẹn lọ́dọ̀ àwọn ẹlẹ́rìndínlógún. Ọmúṣàṣègùn iléèwé ilẹ̀ fìkàlẹ̀ sí tíátírí kíkí ni. Kò ní nǹkan kan ṣe pé Tọ́pẹ́ Àlàbí wá change ẹ̀ wípé ẹ òun ti dàbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣíṣe. No, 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 dada kíkí ni gbólóhùn yẹn. Wọ́n fi ń kí àwọn alágbára ni, alágbára ń kí alágbára ni. Tó o bá jẹ́ alágbára tó o sí ńlànà yẹn, wọn ò lè lo àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣíṣe fún ẹ. Ó ti yé yín. Kódà tí wọ́n máa ń gbé ẹbọ bọ̀, ẹbọ tí kagún láyà, tó máa ń gbé ẹbọ bọ̀, ẹ́ kò sí ẹni tó tó pàdé wọn tí wọ́n fi gbé ẹbọ kalẹ̀.
Tí ẹ bá yẹn gbógun, wọn rúbọ pání dání mọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀, wọ́n yẹn náà yẹn fún yín ni o. Àjọ Àdùkẹ́ Gold, ó pera ẹ̀ lẹ́bọ, kò túmọ̀ sí pé yẹn ló jẹ́ ó kú. Àìmọye ẹni tí ò tó Àdùkẹ́ Gold tó ti lọ. Ṣé bí nítorí pọ́lọ́hún gbé ga ni? Ẹ jẹ́ n sọ kí nìkan fún yín. Ó ṣe torí a rí àkúdàáyà nú ayé lónìí, àbí ẹ̀sà àkúdàáyà ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ní iye ọdún tó ní èèyàn kọ̀ọ̀kan lò ní dúníyàn. Ó lè jẹ́ pé Àdùkẹ́ Gold ó jẹ́ parí ayé pápátá báyìí ni. Ó lè jẹ́ pé ó ṣe parí ayé, bóyá 200 years lálò lóde ayé ni.
Jésù ló 33 years.
Ẹ̀hẹ́n. Bóyá 200 years lálò lóde ayé, kó jẹ́ pé ó ti wáyé kan rí, wọ̀nba tó kù tí yóò fi parí ayé, bóyá òun lọ́wọ́ á lò yẹn. Ẹ lè sọ, ọ wà láàrin Ọlọ́run nìkan lọ̀rọ̀ yé. Jésù Kristi nǹkan, 33 years ní Jésù Kristi ló kẹ. Kí ló wá dé? Ó ti yẹ yín. Tó bá ṣe pé ìyá Àdùkẹ́ Gold tí bá ń bẹ lóde ayé ni, wàláì, ìyá rẹ̀ lè gbàgbára tí a fi bá àkẹ́ ọmọ ẹ̀. Tó bá nírú Àdùkẹ́ Gold nínú ọmọ tàbí tó jábúrò ẹ tàbọ́jẹ̀gbọ́n, ìwọ ni ó mú jáde. Ẹ kó mbẹ ẹni ìfà ọ̀tọ́ sí ní pè ní haramu. Aláhùn lọmọ kọ̀rọ̀ àti gbangba kó wá wá. Ta ni ọ̀jáwé sóbì? Ta ló ń tọ̀hún? Àdùkẹ́ Gold ọwọ́ ajáwé sóbì, kò jáwé sóbì kọ̀ọ̀kan àwa. Ìwọ náà já tiẹ̀. Ah, èèyàn kú kò túmọ̀ sí pé bóyá ọ ti tẹ́ǹdì, ìwọ náà tẹ gbàtẹ́ kò fi tẹ. Ọlọ́run ló ṣe nǹkan ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ẹni tó tẹ̀ nǹkan tí ò rí mú, tó mú fún mi, tó fún mi láwòrán kan sí, fún mi nìkan sí, kí n fi ṣòpin ìgbà sí ọ̀rọ̀, ká fi ṣègbà sí ọ̀rọ̀. Ìbò ẹ wọ ọmọ kékeré, 33 years ní Jésù lò láyé, 33 years ní Jésù lò láyé. Kí ló máa ń ṣàwá Yorùbá náà? Ọmọ yẹn wá, ó sì lọ. Ẹ wò ó, ẹ rí pọ yẹ àwáyé ikú kan ò sí, gbogbo alárinlẹ̀ míì tuntun. Ọdẹyàlé, kí ló ń ṣẹlẹ̀? Ah.
Kò gbé wá.
Ẹ má jẹ́ ká, ẹ dákun, ẹ má ẹ jẹ́ á máa sọ dáadáa nípa àwọn. Nígbà tọmọ yẹn ń kọrin, gbogbo yín lẹ̀ ń jó, lẹ̀ ń like ẹ̀. Kò sí record tẹ́dùkẹ́ Gold tó gbé jáde láyé yìí tẹ̀ ẹ̀ like ẹ̀. Kò síbi tó dé tẹ̀ ẹ̀ máa pàtẹ́wọ́ pàpàpàpà. Concert, ẹ máa pàtẹ́wọ́, máa jó ni. Ẹ wá kú sí, ẹ wá ń sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ ẹ mọ́, ẹ má tara Àdùkẹ́ Gold, ẹ má sẹ́ lọ́hùn o. Kókó bẹ̀ tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Ah, fún mi nìkan.
Kò gbé wá ní.
Ah, ooo. Ah, ẹ má tara Àdùkẹ́ Gold, ẹ má ṣe Ọlọ́run. Àdùkẹ́ Gold ti wáyé, ó sì ti lọ. Ìwọ ni kò múra sí tiẹ̀. Sa Olúfúnṣọ́ Adéjàre Adéjọmọ Ògúndènà, ire o.